Wọn ò ní trend.
Well, ní kò sí gbogbo àwọn tá jẹ́ fans tá à ń dá wàhálà lẹ lọ́tún, tá à ń dá wàhálà lẹ lọ́sì, torí pé a nífẹ̀ẹ́ sí nǹkan tá à ń ṣe ni. Ṣùgbọ́n kò sí arẹ́mọ́jà, kò dẹ̀ sí ajá má parí. Gbogbo nǹkan tá à ń ṣe yẹn, ó fi ń mú iṣẹ́ fújì, ó fi ń lọ sókè ni. Ẹ rí i pé lọ́wọ́ yìí kò sí wọn ọmọ wọn àgbà àwọn méjì, wọn àgbà ẹlòmíì, àwọn méjì tán tó wà
Bẹ́ẹ̀ ni, wọ́n ń dúró pé kí ló fẹ́ sọ, kí ló fẹ́ sọ, kí ló fẹ́ sọ.
Tá a bá ṣe kíṣẹ́, tá a bá lọ sí live kan bí kan sí kó tó jáde láti máa gbọ́, láti máa rí iṣẹ́ àní tí kò lórí stage tá a wà láti máa rí Tálájì Pasuma dá ṣe rẹ́kọ̀ọ́ àwọn afẹ́ dúró pé kí náà fẹ́ sọ.
So ní ìsìn báyìí, èló jẹ ẹ̀yin ní ìsìn báyìí tẹ́ ń gbẹnu sọ fún gbogbo àwọn fans club ti Taye Currency ní ìsìn, ẹ fẹ́ wàhálà mọ́?
Ọlọ́run ti ṣe, Ọlọ́run ti kó sí gbogbo ẹgbẹ́ náà àwẹ̀ la wà.
Ṣé kí ló rẹ̀ yín ni? Ṣé ó rẹ̀ yín ni àbí pé ẹ kàn fẹ́ wàhálà mọ́? Ṣé
Kò sí àfẹ́ wàhálà mọ́. Ọ̀gá mi máa ń kọ́ ẹ bá wo stage orí táwọn kọ́lẹ́jọ́ mẹ́ta, wọ́n máa ń sọ fún wa pé àwọn ò fẹ́ wàhálà kankan mọ́, àfẹ́ wàhálà kankan mọ́ inú àwẹ̀ tá tiẹ̀ kó sí, àfẹ́ wàhálà kankan mọ́.
Ṣùgbọ́n ká sọ tòótọ́, ọ̀rọ̀ ń bẹ lẹ́nu Táyé o.
Ẹ Ìbàdàn ló nìyẹn, Ìbàdàn ló lọ́rọ̀.
Ó lóun fẹ́ sọ̀rọ̀, oníbọ̀kan mọ̀ jẹ́ kóun ó sọ̀rọ̀.
Ẹ Ìbàdàn ló lọ́rọ̀.
Ó dáa, ó dáa, ó dáa. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa ńlé, ẹ dákun, kí lẹ porúkọ yín lẹ́ẹ̀kan sí.
Ẹ orúkọ mi ni Sarafa Azeez, tí gbogbo èèyàn mọ̀ ní Àgbà Sarafa.
Ó dáa, ní ìsìn báyìí mo mọ̀ pé àgbà Sàràfà báyìí, wọ́n ní ọbẹ̀ mi ní kú àgbà, àgbà sì ni bóyá kò fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ fún wa ni. Ó ní nǹkan kan tí èsì ayọ̀tẹ́lẹ̀ afẹ́ gbọ́, ọlọ́ọ̀bọ̀jà gbọ́ láìpẹ́ láì jìnnà. Àwa tá à ń bẹ́ẹ̀ bì náà, kò sí ohun tí a fẹ́ gbà nu kí nǹkan káàrin wọn mọ̀ gùn, ṣùgbọ́n àwọn aráalé ni lágbájá báyìí o, tàmẹ̀dù báyìí o, nǹkan tó bu lélẹ́yìí o, òun ló pè ní nǹkan báyìí o, ó ní nǹkan báyìí, ó fi nǹkan ha òun o, ó ní kinní nǹkan báyìí o, ó ní aṣọ o, ó ní ilé o. Àwa fans yìí náà ni, ṣùgbọ́n mi ò ríbi tí wọ́n ó ti dárúkọ gangan àwọn olórin. Ọ̀rọ̀ àmọ́ jọ̀rọ̀ wọn ì dárúkọ, àbí ṣé lóòótọ́ ni wọ́n sọ̀kò ọ̀rọ̀ síra wọn?
À sọ̀kò ọ̀rọ̀ síra wa.
Kò sóko kankan.
Sóko kankan. Tá a bá kàn ṣiṣẹ́ bí tá a bá ti lọ ṣiṣẹ́ yẹn, tá a bá bá ń patí yẹn la máa fi ń ṣiṣẹ́ táwa ń ṣe ni. Alájú bá lọ sí òkan, iṣẹ́ tá a bá bá ń bẹ̀ la máa fi máa ń ṣe show. Kò sóko ọ̀rọ̀ kankan because iṣẹ́ kálukú ló máa gbé kálukú débi tó bá ń lọ.
Iṣẹ́ kálukú ní ògbé lọ bí tó ń lọ.
Hello, ìyá àbẹ̀jì náà ti àpàtà.
Mo ń gbọ́ yín.
Ẹ wo ẹni tó wá sí prógámù yìí, ẹ wò, yóò dáa fún yín.
Kàmí.
Ẹ kú ìyànjú, ẹ bá wa parí ìjà Táyé Currency àti Pàṣọ.
Inú yín gan ò dùn sí bó ṣe ń lọ, àbí?
Inú ò dùn. Àwọn tó wá lọ́sẹ̀ tó lọ yẹn, ẹ rí pé dagboru ni wọ́n.
Wọ́n ṣe dagboru tá a béèrè.
Dagboru ni wọ́n, bọ́lá ṣe ń jà o.
Wọ́n ṣe dagboru wọn tá a béèrè, èèyàn wọn náà wá defend, èèyàn wọn náà wá defend. Wọ́n ṣe dagboru, wọn dagbo kankan rú. Hello. Yes sir.
Ẹ kú ètò náà.
Ètò ní.
Làákà yín pé ó pé púpọ̀ dáadáa. Tẹ́rí ọkùnrin yẹn sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ tá à ń pè ní jẹrẹ, wọ́n fi ń rówó gidi ni o. Fans club àwọn méjèèjì, wọ́n ó rà wo ti Taye Currency. Fans club Pàṣọ, wọ́n ó rà tẹ́lẹ̀. Tí Pàṣọ bá jáde, fans club ẹ̀ lásán ní ọ̀rà. Tí Currency bá jáde, fans club ẹ̀. Ṣùgbọ́n nísìn, a fẹ́ gbọ́ bó lè bú ọ̀gá wa.
A fẹ́ gbọ́ reply.
Ẹ wá wò bọ́n ṣe ń mèkì owó. Mo tún wá wò ẹ̀kan tí wọ́n bá ríra lénìí lóde, Taye Currency yóò tẹ̀ fún ọ̀gá ẹ̀ tí wọ́n ń jà nìyẹn. Ṣùgbọ́n àwọn fans club, bóyá torí bí ìgbà ṣe rí pé kẹ́ńbọ̀rí kẹ̀ máa entertain, ká máa dúnra wá nínú ni, ẹlòmíràn kẹ̀ máa wò ó pé nǹkan yẹn á má gbà má ṣe.
Ẹ ṣe jẹ́ ń béèrè ká lè clarify yẹ. Ẹ dákun, ṣé Táyé gbà fún Pàṣọ àbí ò gbà fún Pàṣọ?
Ẹ kò ṣe nǹkan tí.
Táǹtì ẹ̀ nínú tàwọn onífújì.
Ẹ̀dá ìwọ̀n tún pẹ̀lú wọn sì ni ó máa bẹ̀rù o. Má sọ pé ọ̀fẹ́ ó tún ẹja ṣá pàtàkì jùlọ
Tẹ́ ẹ bá gbàgbé, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin gangan kò sí ohun tó ṣe wọ́n.
Tó wọn lọ́rùn.
Wọ́n pàdé lẹ́yìn, wọ́n ń sọ̀rọ̀. Nígbà tí wàhálà bá dé, tójú ogun bá le dandan, ẹ̀yin fans náà ni, àbí kí ní àwa fans yìí. Ọ̀pọ̀lọpọ̀ fans mi ń bẹ kò rí kò tiẹ̀ bó bá débi tí ó ti kọrin, ah, ọmọ mi fẹ́ lọ kọrin, jẹ́ ń lọ wò ó. Ẹ̀yin barricade ni ó wà, kò tiẹ̀ lè súnmọ́ báyìí tí ó ya fọ́tò. Wọ́n tán bá bu ẹ̀jẹ̀ rẹ̀ báyìí, ẹ̀jẹ̀ ara bí ní bẹ lára rẹ̀.
Ẹ̀dá lè jàdùn wọn lá.
Ah, ọmọ mi Táyé, àwọ̀ òjò tí òṣù ti ń rọ̀.
Káwọn ẹ̀ tó jàdùn akọ́jẹ́ kòrò kan náà.
Ẹni tẹ́ ẹ gbé lọ́wọ́, ẹni tẹ́ ẹ torí tiẹ̀ tẹ́ ẹ fẹ́ para yín, kò tiẹ̀ mọ̀ pé ẹ̀ exist rárá.
Few làwọn èèyàn tí wọ́n lè láǹfààní àti súnmọ́ àwọn èèyàn wọ̀nyí.
Tó kù sínú ìgò.
Nǹkan tán pè ń fans náà nu tán pè ní pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Come rain, come shine, kò sí nǹkan kan.
Tó kù
Ẹ sì mọ̀ pé ẹni táyé bá ń fẹ́ kò lárùn kan lára. Gbogbo ohun tó bá ṣe ẹ fi lẹ̀. Ọmọ mi náà sì ni.
Sínú ìgò ọtí.
Bí mo ṣe wà ní ìsìn, tó bá wù yẹn sọ ń pa Man U, Man U náà sì ni. Bó bá wù yẹn sọ ǹgbọ́n pa.
Ọlá rẹ̀ lè pọ̀.
Igi ó pàpà rúwé padà. Ẹ̀yin lẹ mọ̀.
Ìgbà kò sẹ́ni tí
Fún ìdí èyí, ohun tí èèyàn bá ti mọ̀, ohun tó bá ti nífẹ̀ẹ́ sí, ó nífẹ̀ẹ́ sínú.
Ọlọ́run fẹ́ràn.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi àmọ́ bẹ gan, olórin gan ò ní fẹ́ react. Ṣùgbọ́n yóò tún mọ̀ bẹ̀rù àwọn fans, àwọn fans mi lè bínú, àwọn fans mi dúró kí n sọ̀rọ̀.
Jẹ̀jú ṣùgbọ́n ọ̀nà kòrò.
Ṣùgbọ́n at the end of the day nǹkan.
Ìyànjú ẹni rí mi.
Nígbà tán bá parí ìjà ẹ̀ ní sí ń bẹ̀.
Ju ṣùgbọ́n ìwò.
Kódà gbà tán bá ń parí ìjà gan, báńsà àwọn gan lè mọ̀ sí ń bẹ̀.
Tẹ̀mí ló sọ mí.
Gbà tán bá ń parí ìjà, driver àwọn tó súnmọ́ wọn típọ́típọ́ ó lè mọ̀ sí ń bẹ̀. Yóò di one on one.
Má dùn
Wá dákun, kí ló fẹ́ jẹ́ èrè tiyín?
tó ládùn. Májẹ̀já kan bí òdùn. Ọlọ́run
Ẹ̀dọ́nà, kí lẹ fẹ́ gbà nù wàhálà náà?
ilẹ̀.
Ẹ jẹ́ ń sí ojú òpó lẹ́ẹ̀ná, ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi nílé, 09123708675. Nínú Pàṣọ àti Táyé Currency, ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, wàhálà tí ń bẹ ńlẹ̀ yìí, kí lẹ fẹ́ gbà nú ẹ̀? Ìdùnnú wo, joy wo ní fún yín bẹ̀? Àbí crowd ni? Ṣé joy ní fún yín ni àbí crowd? Àbẹ́ ẹ̀ ń rí followership dáadáa? Ohun tẹ́ ẹ̀ rí ń bẹ̀ ni o, ṣé ìmúnú yín dùn? Ẹ wà happy? Ẹ jẹ́ ń béèrè. Hello, hello ma, ẹ káàárọ̀, ẹ bá ń sọ̀rọ̀ sókè. Ẹ ó ti cut.
Opportunity níṣẹ́ ní ẹ̀dá o.
09123708675.
Ó má lọ bọ́. Àwọn náà ṣe ló fẹ́ kẹ̀kẹ́ ló sí ọmọ pàdé.
Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sá.
Ẹ bá ń sọ̀rọ̀ sókè, ọ̀gá mi, ṣáàwẹ̀ tí ń gbọ́ yín ni.
Ẹ káàárọ̀ sá. Ah, ah, no, no, no.
Ó yá, mò ń gbọ́ yín.
Ẹ wo, èmi ò rí nǹkan kan bẹ́ẹ̀ o. Àjọṣepọ̀ tán tí ń bá bọ̀ láti ilẹ̀ yẹn náà nìkan padà sí.
Ìgbà tí gbogbo ẹ̀ ń dùn, ṣé kò dùn mọ́ yín ni tí gbogbo ẹ̀ ń dùn?
Èmi ò like ẹ̀, kò dùn mẹ́mi lé mi o. Ọláyà Ahmed kò dùn mọ́ mi.
Ẹ ṣeun, ọ̀gá.
Má fojú dájọ́ nú láàrin lọ́wọ́ tó bá yẹ.
Ṣé tí bíjà bá ń bẹ, ẹ̀yin ti lágbájá, ẹ̀yin ti làkàṣègbè, kẹ́ ẹ wá pera yín jọ, kẹ́ ẹ ní pé ó dáa o, kò síjà mọ́ o, kò lè sí àbí? Hello.
Ẹ̀rọ ẹ̀rọ pẹ̀tọ́.
Mo gbọ́ yín.
Ọmọ àbálẹ̀kọ̀ ní láti sẹ́yìn.
Yes sir.
Ọba jẹ́mi Táyé Currency. Kò bọ́ ọ̀lọ́bẹ̀bẹ̀ nítorí pé ohun tó sọ òdì jù lẹ́nu lọ.
Kó mọ̀ lọ bẹ̀bẹ̀.
Kò bọ́ ọ̀lọ́bẹ̀ ó di grace ara ẹ̀ nìyí lọ́dọ̀ àwọn fáǹsì. Ẹ̀yìn kan máa parí rẹ̀ ó sì tẹ́ síbẹ̀. Ọ̀gbẹ́ àwọn alábẹ́ nìkan balẹ̀ eléni. Àwọn fáǹsì òṣùpá làwa o. Àmọ́ Currency mo lè gbọ́ lójú oorun.
Ó dà.
Kó ètò kò ní bàjẹ́.
Bẹ́ẹ̀ bá gbọ́ lójú oorun, ṣé ẹ jó náà lójú oorun?
Ṣó máa gbọ́.
Àwọn fans, inú mi á mọ̀ dùn fáwọn fans, àwọn olórin. Ẹ ṣàdákẹ́. Hello. Mo ń gbọ́ yín sà.
Ẹ̀kú ètò, Ajíbọ́lá ló sọ̀rọ̀ láti ìlú Ìlọ́ra.
Yes sir.
Àti Táyé Currency àti Pàṣọ, Ọlọ́run ti gbàdúrà wọn. Wọ́n ti rójú tán. Èmi ò rò pé bó bí bẹ́yà ìrojú léèyàn wà ní. Ṣùgbọ́n ẹni tí bá wá jà fún wọn, ó dà pẹ́ ní olórí ìlú.
Ẹ mọ̀ ṣe pé.
Àkọ́kọ́ nígbà.
Fáànù nu, fáànù náà ń pè é, fáànù ni ẹ mọ̀ lórí ẹ fẹ́ mọ̀ ṣe bẹ́ẹ̀. Hello, hello.
Sáré kú ètò.
Yes sir.
Ọ̀pọ̀lọ́ yìí ń dẹ́bàrà gbà lọ.
Àmì, mò ń gbọ́ yín.
Ṣé rí sábà ń tara wa jẹ, kò tí nǹkan kan ló jà fún ń jà. Sọ̀rọ̀ mi yé yín, nǹkan kan ò sí ń bẹ̀. Àwọn pàǹtí kan wọ́n kàn ń yọ àwọn lẹ́nu ni. Tó ti yé yín sìn. Àmọ́ bákan náà kí ọmọ ṣẹ́ kó mọ ẹ̀ lọ́mọdé lọ́dọ̀ ọ̀gá rẹ̀. Kọ́gà náà kó náà fa ọmọ abẹ́ ẹ̀ mọ́ra.
Da.
Tó ti yé yín sìn, àwọn pàǹtí kan làǹdà wà lálẹ́ nígbà tó ní kó má bẹ̀ ọ̀gá rẹ̀. Ẹ̀ bẹ́ẹ̀ náà nìyẹn.
Ẹ ṣeun. Ṣe rí gbogbo ẹ̀yin fans ni.
Lọ́gbà tí
Ohun tẹ́ ń sọ sọ́tún, tẹ́ ń sọ sósì, kò sí kankan nú méjèèjì tí wọ́n lè, tí àwọn méjèèjì wọ́n ti over 18.
Tó ṣe ọkùnrin.
Àwọn méjèèjì lè dáná ara wọn rò.
Èèyàn mi ṣọ́ṣẹ́.
Ẹ wá rí ẹ̀yin fans lọ́tún, fans lósì, nǹkan báyìí ní nǹkan báyìí ní. Ṣé ẹ rò bóyá ọ̀rọ̀ tiyín tẹ́ ẹ bá sọ, ṣé ẹ rò bó tàṣà?
Tó yẹsẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ lásìkò yẹ fi trend.
Tó kọ́
Ọ̀pọ̀lọpọ̀ lásìkò yẹ fi ní followers.
lọ́kàn torí wípé opportunity lá.
Bẹ́ẹ̀ sì rí ìgbà táwọn méjèèjì tí gbogbo nǹkan ń dà, wọn ò mọ̀ yín. Ẹ wá fi àsìkò yìí ní ìsìn, ẹ sáré fẹ́ lo ìṣubú, ẹ̀ ń wá ṣubú ẹnìkan kẹ́yìn náà lè fi ráyè kan fi lè mọ̀ yín. Kò lè lọ fáàfáà, kò lè.
Lọ fàáfàá.
Nítumọ̀.
Gbogbo ẹ̀ yóò kàn dàbí ọtí ni wọ́n ti máa ń mu bíẹ̀. Ẹ bá da bíẹ̀ sínú ìgò, ẹ rí i pé yóò ru wá sókè. Ẹ kàn fún ṣẹ́jú díẹ̀, yóò padà ní. Tó bá padà tán, bó ni ó ṣe rí náà.